Àwọn oògùn olóró ọ̀hún ni ó tó ìwọ̀n kílò mílíọ̀nù 2 ó dín díẹ̀ tí wọ́n gbà lọ́wọ́ àwọn ọ̀bàyéjẹ́ ní ìpínlẹ̀ Èkó, Ọ̀yọ́ àti Ògùn. Ṣíṣe ìdáná sun àwọn oògùn olóró náà ní Ìpara Rẹ́mọ ní ìpínlẹ̀ Ògùn ní àwọn ẹ̀ṣọ́ tí àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo ní ìpínlẹ̀ Ògùn ti wà ní ìkàlẹ̀ láti rí i dájú pé kò sí ìbẹ́sílẹ̀ rúgúdù ní bí wọ́n ṣe ń ṣe iṣẹ́ náà lọ́wọ́. Alága àti olùdarí iléeṣẹ́ tó ń rí sí ìgbógun ti oògùn olóró nílẹ̀ Nàìjíríà, ìyẹn National Drug Law Enforcement Agency, Ọ̀gágun fẹ̀yìntì Buba Marwa tí wọ́n ṣojú fún ni ó sọ pé látàrí àjọṣepọ̀ tó dán mọ́rán láàrin àwọn ẹ̀ṣọ́ aláàbò ni ó fà á tí wọ́n fi ń ṣẹ́gun àwọn ìpèníjà tí ó jẹ́ ti àṣìlò oògùn olóró ní orílẹ̀-èdè yìí àti gbígbé oògùn olóró lọ sírìn àjò. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún, ẹni tí wọ́n ṣojú fóun pàápàá, ni ó sọ pé ìṣèjọba òun ní ìfarajì tí ó tọ́ láti rí i dájú pé wọ́n lé ìṣòro àṣìlò oògùn sí àwùjọ nípa ṣíṣe ìdánilẹ́kọ̀ọ́ àti ìpolongo fún àwọn èèyàn pẹ̀lú ṣíṣe ìràpadà fún àwọn tí wọ́n bá ti lo ìgbàre àṣìlò oògùn olóró. Lára àwọn ètò tí ó wáyé níbẹ̀ ni fífi àmì ìdálọ́lá fún àwọn iléeṣẹ́ àti àjọ fún ìkópa tí wọ́n ti kó nínú ìgbógun ti oògùn olóró láwùjọ.